Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́. Gbogbo ọmọ Yorùbá ní tílé tòko, mo kí yín ní ọ̀pọ̀lọpọ̀ a kú dédé ìwòyí. Fídíò mi ní yìí, a sọ àwọn ọ̀rọ̀ kéékèèké kan tó dẹ̀ jẹ́ pé ó yẹ ká kó yé gbogbo àwọn ọmọ Yorùbá tá ń jìjàgbara yìí. So mo kọ́kọ́ fẹ́ kí bàbá wa Professor Banji Akintoye, mo dẹ̀ fẹ́ kí igbákejì wọn Professor Wale Adeniran náà. Mo kí bàbá wa Sunday Igboho, Igboho Òòṣà. Then mo dẹ̀ kí ìyá wa Onítìrí pé àgbà yín, àgbà gbogbo yín máa dalẹ́ ni pẹ̀lú ògo Ọlọ́run. Ṣé rí nǹkan mo máa fẹ́ sọ léèní, ó máa kan ṣe àwọn àlàyé díẹ̀ díẹ̀ lórí àwọn nǹkan tó ń awuyewuye. Mi ò ní pè láwuyewuye, àwọn òótọ́, àwọn fact tó yẹ kí ká mọ̀. Ṣé rí Yorùbá Nation ó ju èèyàn kan lọ. Ẹnìkan ò lè sọ pé òun ju Yorùbá Nation lọ. Yorùbá Nation ó ju gbogbo àwọn leaders wa lọ pátápátá. Ó ṣe ní ó dàbí ìgbà tí èèyàn fẹ́ fi àwọn tá yàn bí leader, tẹ́ bá fẹ́ fi ọmọ Yorùbá táyìn yín láwa ọmọ Yorùbá ò ní gbà fún yín. A sọ àárín a ní gbà because life wa ló wà ní díẹ̀. Tọ́lọ́run bá fi ń ṣe leader, ó yẹ kí ẹ ṣe bí leader ni. Gbogbo bó ṣe ń lọ ń gbòòrò kò tẹ́ gbogbo ọmọ Yorùbá lọ́rùn rárá, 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 kò tẹ́ wa lọ́rùn. Inú wa ò dùn rárá, inú wa ò dùn rárá sí i. Màá ṣàlàyé àwọn ọ̀nà kọ̀ọ̀kan díẹ̀ díẹ̀ kí àwọn ọmọ Yorùbá mọ̀ because ṣé rí ilé ayé yìí, ó yẹ kí èèyàn máa ṣàlàyé káwọn èèyàn lè mọ̀. Tí a bá ṣàlàyé káwọn èèyàn mọ̀, kò kí ń dà. Èèyàn máa máa ṣe bí ẹni tó ń ṣe àbòsí, bí ẹni tó ń gbẹ́jọ́ ẹnìkan dá fìkan lẹ̀ ni kò dẹ̀ da. Mi ò like ẹ̀, mi ò like ẹ̀. Tí n bá rí tó bá jọ pé ó tó, ó ṣe fi wéra wọn, a fi wéra wọn. Tí ò bá ṣe fi wéra wọn, a lè fi wéra wọn náà nìyẹn. Bí tí mo kọ́kọ́ fẹ́ bẹ̀rẹ̀ ni pé ìrìnàjò ilẹ̀ Yorùbá pẹ̀lú àwọn leaders t'Ọlọ́run fún wa yìí. Màá kọ́ bẹ̀rẹ̀ lọ́dọ̀ àtọ̀dọ̀ bàbá wa Professor Banji Akintoye. Àwọn ní bàbá gbogbo wa. One. Bàbá gbogbo wa kẹ̀dẹ̀ rèé. Náà jẹ́ gbogbo bàbá gbogbo group náà tún jẹ́. Bàbá wa yẹn kò sí fún group kan. Nǹkan tí mo fẹ́ kí àwọn ọmọ Yorùbá kàn jẹ́ kí bàbá mọ̀ nìyẹn. Bàbá ò lè wà fún group kan. Wọ́n lè decide ẹ̀, but pé bàbá ilẹ̀ Yorùbá ni gbogbo group náà jẹ́, náà ní bàbá fún gbogbo wa. Ohun tí gbogbo wa náà dẹ̀ gbà fún nìyẹn. Pé yes, bàbá wọn, àwọn náà head gbogbo group Yorùbá. Kò ṣe group kan. Màá máa gé àwọn ọ̀rọ̀ yẹn bọ̀ díẹ̀ díẹ̀. Mo lè gbé eléyìí tó yẹ kí n máa gbé sọ́wọ́, but ẹ má bá wọn fi làákàyè gbé. Gbogbo awuyewuye tó ń ṣẹlẹ̀ pẹ̀lú bá ṣe ń pẹ̀lú ti ìyá wa, mi fẹ́, mi ní lórúkọ, màá lo language yẹn pẹ̀lú ìyá wa. Taba láàmú à ń tanra wa ni. Taba láàmú à ń tanra wa. Yorùbá Nation sìn, àwọn ọmọ Yorùbá sìn, wọ́n ti yàtọ̀ sí ti tẹ́lẹ̀. Yorùbá, àwọn ọmọ Yorùbá sìn, Yorùbá sọ̀rọ̀ sókè ni wọ́n. Tọ́n bá rò òótọ́ wọn á sọ. Then mo tún fẹ́ dá wa padà sí kan pé ṣé rí ìran Yorùbá sìn, a ti kúrò ní ìran Yorùbá ayé àtijọ́ tó máa fi ọ̀rọ̀ tútù, wọ́n máa fi máa mú yín mọ́lẹ̀ títí tó máa fi dà yín nù sínú kòtò bí wọ́n ṣe dà wá àwọn bàbá wa àtàwọn ọba wọ́n ṣe dà wá sínú kòtò táwa ń sìn. A fẹ́ gbá method yẹn mọ́. Àwọn youth sọ pé àwọn ò ready fún yẹn mọ́. Pé ẹ ní sùúrù, ẹ pé pìtù. Àrùn sùúrù dà, mi ní sùúrù dà, but sùúrù gbọdọ̀ níwọ̀n. A máa gé ọ̀rọ̀ yẹn kéékèèké, sùúrù gbọdọ̀ níwọ̀n. Mo kàn fẹ́ ṣàgbà àwọn ọmọ Yorùbá sìn gbogbo, bàbá sọ pé, ìyá sọ pé, nǹkan tó bá sọ ni ká kàn máa lọ bí ẹran àgùntàn táà ní mọ ibi tó ń gbé wa lọ. À, ó máa ṣòro díẹ̀ o. Ọmọ Yorùbá máa béèrè ìbéèrè lélẹ̀. Eléyìí tí wọ́n sọ pé ọmọ ò kí, tí bàbá bá ń fọn, ọmọ ò gbọdọ̀ fọn. Láyé ijọ́ yẹn nìyẹn. Nísìnyí tí bàbá bá ń fọn, ọmọ náà ń fọn ni. Tí bàbá bá ṣe nǹkan tí ò da, á sọ fún. Tọmọ bá ṣe nǹkan tí ò da, á sọ fún. Bóyá ilẹ̀ Yorùbá sìn, nǹkan tó ń gbà ń sìn nìyẹn. Pọ́n káwọ́ gbónú pé ẹnìkan, ọjọ́ orí ni, àbọ̀mọdé kan, ọmọ ọ̀rọ̀ kan sọ ni, òun ló mọ̀ ṣe jù ni, ló kàn máa darí wa gbọ̀gbọ̀ sí. Nísìnyí, àwọn ọmọ Yorùbá sìn, wọ́n náà máa challenge yín pé ibo lẹ̀ ń lọ, kí ló wà níbẹ̀? Yes, I spoke with mo bá àwọn youth sọ̀rọ̀. So gbogbo wọn, They were just sad pẹ̀lú gbogbo saga tó ń ṣẹlẹ̀ lórí social media. Ibi tá gbà, ibi tá bá, ibi gẹrẹjẹ là ń bá gbà ló yẹ ká gbà máa wà. Àgbà gbúdọ̀ máa ṣe bí èwe. Ẹja sùn bára wa sọ tọrọ. Àgbà gbúdọ̀ máa ṣe bí èwe. Mo wà nínú show ìyàwó Onítìrí. Àwọn nǹkan míì wà tí mo mọ̀, but gbogbo ẹ̀ náà gba aṣọ kọ́ là ń sá sóòrùn. Gbogbo ẹ̀kọ́ mo mọ̀ mi nítàn yẹn, bí n tí ni mo mọ̀ bá bí n tí mo mọ̀ yẹn, èmi á kọ́ yọ àwọn facts bọ́ta nù ẹ̀. Ẹ jẹ́ tí wọ́n á gbé báyìí kí má ti bẹ̀rẹ̀ látòrí fact. Ẹ jẹ́ n gbé báyìí. Ṣé nígbà tó lọ́n máa dá bẹ̀rẹ̀ ìrìn àjò Yorùbá, àwọn kan tí ń gbé tán náà ti gbé 60 years ago, àgbúrò wọn. Bàbá wa tọ́lọ́run gbélé lọ́wọ́ kó bẹ̀rẹ̀, Professor Banji Akintoye, ó gbé. Nígbà tó gbérìn àjò yìí, mo kàn máa ń gbọ́ bàbá Professor Banji Akintoye nígbà yẹn, a kàn ń gbọ́ pé àwọn kò jáde rárá. Bọ̀ nígbà tọ́lọ́run wá fẹ́ ṣe é, ó wá gbé bàbá wa Sunday Igboho kó mú kìkì Yorùbá Nation kó gbé jáde. Màá dẹ̀ sọ true Kóìkì. Kó tó yìí fi like Kóìkì, máa like ẹ̀ dọ̀la. But true ẹ̀. Because àwọn kan tí bàbá náà, bàbá Sunday Igboho náà rí nìyẹn. Tó pa kí ni cause yìí o, àwọn náà máa join. Ó necessary kí Yorùbá dá dúró. Ibi kan nìkan ló máa gbé, ẹlòmíì lọ́lọ́ máa tún lò tó máa fi gbá lẹ́gbẹ̀ẹ́ kí kíní ẹ lè jáde. Òun ni bàbá wa Sunday Igboho. Ọlọ́run dẹ̀ tún wá yàn lólórí pé okay, ìwọ yìí o, ó yá, nǹkan tó ń ṣe ọmọ Yorùbá tẹ́lẹ̀ ni pé kò sẹ́ni tó fẹ́ jáde, kò sákìkanjú, kò sákìkanjú. Ẹ ṣàrò dídí ààrẹ yín ò lè jáde. Ẹ fi já Ààrẹ Ọ̀nà Kakanfò lè bọ́ta. Ẹni tó jáde lélẹ̀, ẹni tá a rí lélẹ̀. Bọ̀ tọmọ ọlọ́mọ mọ̀ ṣe bẹ́ẹ̀ ni pé káwọn pé ẹni tó ń fi jà ààrẹ fúnlẹ̀ Yorùbá lélẹ̀, òun ni Sunday Igboho. Ọlọ́run dẹ̀ gbé jáde. Ó dẹ̀ prove ara ẹ̀ fún gbogbo ọmọ Yorùbá la fi tẹ̀lé. Bọ̀ Ọlọ́run ló ní kó máa rìnrìn yẹn, Ọlọ́run ló gbé síbẹ̀ yẹn, Ọlọ́run ló ní kó lòpò yẹn, Ọlọ́run ló kó lo nǹkan tó ń, Ọlọ́run ló dà bẹ́ẹ̀. Òun sọ pé àwa má rí ìdí lọ́lọ́run ọba tó ń sọ pé kò kàwé. Òun dẹ̀ ní gbogbo àwọn professor tó wà lábẹ́, tó wà lábẹ́ gbogbo àwọn professor wọn sì gbogbo wọn wò ni. Because mo máa ń sọ fáwọn èèyàn, kò kí ń ṣe gbogbo ìgbà àbí doctor àbí kí wọ́n tó máa ń pè wọ́n, engineer. Your education is different from who you are. Máa ń tẹnu mọ́. Ọgbọ́n orí tún yàtọ̀ sí education. You can be a doctor kó má lọ́pọlọ lórí. You can be a lawyer kó kàn useless, kó má lọ́pọlọ, kó má ní common sense. You can be anything kó má ní common sense. But kò kí ń ṣe èébú. Wisdom ló máa ń pè ní common sense nígbà míì tí ò yẹ lómi. Ẹlòmíì wà tó ní lè fìdí ìgò ọbọ tó bá gbé jáde lọ́pọlọ, wisdom tọ́lọ́run fún ni tó ń pè ní wisdom nìyẹn. Òun lọ́lọ́run jogún fún Sunday Igboho. Àwọn many things wà táwọn èèyàn ò gbọ́ sí gbòòrò tẹ́ pé Sunday Igboho ọlẹ́ẹ̀lá lóyìn jẹ́ kí Yorùbá Nation dúró dè ní. Ọlá Sunday Igboho ni. Kò bá ti fọ́ lójú tipẹ́. Ọlá Sunday Igboho pẹ̀lẹ́ nìkan tí màá tó dákọ̀ oní Fatai Ògúnríbidó. Àwọn tó jẹ́ kí kíní ìtúká nìyẹn. Ìyẹn mo fẹ́ yẹ kí gbogbo ọmọ Yorùbá, àwọn tó jẹ́ kí kíní ìtúká nìyẹn. Kò sótọ́ ní ká má sọ̀hún. So ńgbà tó lọ́n dẹ̀ tún rí pé bàbá Sunday Igboho òkè ó jáde, ibẹ̀ làwọn bàbá Fatai Ògúnríbidó àwọn náà ti ń sọ gbogbo ní gbogbo media, gbogbo ti ń jáde, ibẹ̀ náà nínú ẹ̀ làwọn náà ti jáde. Pé à àwọn ilé ìkọ́tà tó ń pé kí nǹkan máa wà lọ́kàn èèyàn kó ti máa dùnyàn lọ́kàn pé àkọ́bá kọ́ lọ́dẹ̀ jẹ́ kó rí bẹ́ẹ̀ fún ilẹ̀ bá lọ́ọ́ fẹ́ ṣe báyìí. Kí wá rí èèyàn tó máa ṣe pé ẹ̀yin náà tó pé the same thought lẹ́jọ́ ní ẹ kàn máa join group yẹn ní nǹkan tó yẹ kúrò àwa join nìyẹn. Ah, nǹkan táwọn náà fẹ́ nìyẹn, ó yá. Báyìí gbárùkù ti bàbá wa Sunday Igboho àti bàbá wa Professor Banji Akintoye pẹ̀lú gbàkejì wọn Professor Wálé Adéníran. Nígbà tó yá, Ọlọ́run tún wòye. Mo ti sọnù fídíò mi tẹ̀mẹ́tẹ̀ méjì, Ọlọ́run tún wòye pé ah, ok. Òun á tún wá ṣe ṣé bá tẹ bá ṣàkíyèsí gbà sínú ẹ̀, ìyàwó Onítìrí ò ti bọ́ta, ẹ máa wòran kí ẹ máa sọ pé ẹ máa wo bọ́lọ́run ṣe ń tò kó ń ṣèyàn. Ìyá Onítìrí ò ti bọ́ta, ẹ̀kọ́ náà kàn fi sọ́kàn ìdákọ́dẹ̀ wò dẹ̀ ń rí gbogbo ẹ̀. Kẹ́dẹ́ bá dẹ̀ wò tán yá yẹn, òun náà ti ń rin ìrìn Yorùbá tẹ́lẹ̀, but kò sẹ́ni tó gbọ́. Tẹ bá ṣàkíyèsí, ìyá Onítìrí sọmọ́tàn pé àwọn tí ń rìn gbogbo mọ́ struggle ọkọ wọn pé kán gba Yorùbá Nation. Tẹ́ bá tán fi sọ lọ bá ẹni tó dá OPC lẹ̀ nínú prison, tẹ bá rántí wọ́n sọnù tán wọn tán sọnù show wọn tó Gani Adams fi wá bá wọn. Kò Gani Adams ò tí jà, kò tí jẹ́ OPC rárá, kò tí jẹ́ ọ̀gá ọ̀kan rárá, kò tí ì ṣe ààrẹ rárá ńgbà yẹn. But ìyẹn kọ́ ní history, kò èmi wá sọ story.
Mo kàn jẹ́ káwọn kó máa yá àwọn èèyàn bọ́lọ́run ṣe ń ṣiṣẹ́ ẹ̀ ni. Nígbà tó wá yá, nígbà tí àwọn bàbá gbé ibi tán gbé tán ti ń bá Yorùbá Nation lọ, ok, Ọlọ́run dẹ̀ fún ìyá ẹ̀ ní ẹ̀bùn yẹn pé ìwọ wá, mo ti ń tọ́jú kínní sí ẹ lára tẹ́lẹ̀, wá lò nísìnyí. Ọlọ́run fi gbé ìyá yẹn bọ́ta, kò lè yé yín ni. Yes. Ẹ lọ, ẹni tó bá rí ìnà dáadáa, á mọ̀ pé bọ́lọ́run ṣe ń tó nǹkan ẹ̀ nìyẹn. Ẹ lọ bọ́lọ́run ṣe tọ̀ ọ́ mẹ́ta yẹn, bọ́lọ́run ṣe gbé bọ́ta nìyẹn. Wọ́n gbé ìyá yẹn bọ́ta yẹn. Ibi tí ẹnìkan ti gbé tó tẹ̀lé pé ó rẹ̀ ẹ́, kò mọ ibi tó yẹ kó lọ mọ́, kò mọ bóyá máa já sí, kò sẹ́ni tó mọ̀, àwa kò mọ̀, ṣe bá kan ń tẹ̀lé nínú àmọ́. Ọlọ́run dẹ̀ tún wá gbé ìyá ìjáde, tó wá fún ní another limelight. Ó tún wakọ̀ yẹn síwájú. Ẹgbẹ́ Ọlọ́run ló fún. Ẹ wo tí bàbá Sunday, Ọlọ́run ló fún. Ọlọ́run fún wọn pọ̀ lẹ́ẹ̀kan náà. Ọlọ́run gbé wọn jáde lásìkò ọ̀tọ̀ọ̀tọ̀, wákàtí ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́lọ́run gbé wọn sínú ìrìn àjò Yorùbá yìí. Nìṣọ́ tá à ń pa tá à ń rìn. Bọ́lọ́run ṣe fi bàbá Sunday Igboho, ó yàtọ̀ sí ti Professor Banji Akintoye, ó yàtọ̀ sí bàbá wa, ó yàtọ̀ sí bàbá wa. Ó dẹ̀ yàtọ̀ sí ti Onítìrí náà. Bọ̀tẹ́ bá dẹ̀ wá wò oníkálukú náà, oníkálukú máa ṣe tiẹ̀ bọ̀ wájú náà, ibì kan náà ni gbogbo wọn yìí máa tẹ̀dó sí. But ibi tá a ti ń ṣe lọ, tó bá ní nìkan tí mo bá fẹ́ bá ẹnì kejì sọ, mo lè gbà àárín yìí mo bá dé o, iṣẹ́ iná lè fi lè kún bíbà yìí, bíbà mo bá dé, iṣẹ́ iná lè fi lè náà kún bíbà yìí. Bóyá kan ṣe, bọ́n ṣe ń rìn nìyẹn, bóyá kan ṣe rìn dẹ̀ tún nìyẹn. But tọ́lọ́run bá rán mi ní nǹkan, màá jíṣẹ́ Ọlọ́run, màá kọ́kọ́ bẹ̀rù Ọlọ́run ju èèyàn lọ, mi ní bẹ̀rù èèyàn. Màá jíṣẹ́ Ọlọ́run ju èèyàn lọ. Because ìgbà míì ẹ kàn bára yín ní position tẹ́ ẹ expect ni. Ẹ tó bá mọ̀ mí dáadáa, I'm a shy somebody, mi ò ń sọ̀rọ̀. Ẹ tó bá mọ̀ mí dáadáa, mi ò ń sọ̀rọ̀, very quiet, mi ò ń sọ̀rọ̀. But bí mo ṣe bára mi lórí social media, mo kàn tó fi ṣe sample ni, kò yé mi gan náà, but gbogbo ẹyọ lọ. So nígbà tó Ọlọ́run fẹ́ mi níṣẹ́ kan sìn, kẹ́nìkan wá sọ pé báyìí ni kì í ṣe, báyìí ni kì í ṣe, mi ò ní gbọ́, má sòtọ́ fún yín, because ohun tí mo rí ẹni náà ò lè rí, tí má lè ṣàlàyé fẹ́ni náà kò lè mọ̀ ọ́n lò, kò lè mọ̀ ọ́n ṣe, because èmi lọ́lọ́run gbé kinní ẹ̀ lé lọ́wọ́ pé kí n rìnrìn àjò yẹn báyìí. Gbogbo wàhálà tó ń ṣẹlẹ̀ yóò ju pé àwọn tí wọ́n yípo bàbá, èmi ti sọnù many shows mi ẹ lọ́wọ́ over yẹ pé àwọn politician wà, wọ́n fẹ́ wọlé, wọ́n set wọn sínú ẹ̀ pé tó ń bá dé pa fẹ́ gba Yorùbá Nation, wọ́n ti dà wọ́n sínú ẹ̀ already nígbà yẹn earlier. Mo gbẹ, mo ti sọ lórí show mi, wọ́n ti dà wọ́n sínú ẹ̀. Tó ń bá dé pé Yorùbá Nation fẹ́ bọ́ sí, wọ́n fẹ́ hijack tó máa take over, because they believe they have the money and they have the popularity. Báwọn èèyàn mọ àwọn á lè lo position wọn, àwọn ní báyìí, àwọn náà jẹ́ báyìí, àwọn bá kan báyìí, àwọn kan báyìí làwọn. Mo ṣàlàyé nínú show mi several times, máa ń sọ wọ́n fẹ́ gba Yorùbá Nation, àwọn kan fẹ́ take over, gbogbo ni mo ló ń jáde ń sìn. I'm gonna go deep on it. Kẹ́ lè mọ̀ pé nǹkan tí mo sọ, I know what I'm saying. Kẹ́ lọ wo àwọn past videos mi, I've said it a lot, a lot of time. So nígbà tí gbogbo kíní dẹ̀ rárá lọ wẹ́rẹ́wẹ́rẹ́, Ìyá Onítìrí ibi tó lọ fún wọn, ó ń ṣe tiẹ̀ lọ. Ibi tó bá ti nídìí pé bàbá wa ní Professor Banji Akíntóyè, bàbá ẹ̀yin ní ọ̀gá wa, ẹ wá, ẹ wá ṣe lè, ẹ ṣe báyìí. Kò kí ń ṣe pé èèyàn fẹ́ gbapò èèyàn, màá sòótọ́ fún yín. Ṣẹ̀dẹ̀ náà tó ń dárú sí dá ilẹ̀, ṣẹ̀dẹ̀ náà tó ń pè ní political drop out tó ń wà nínú Nàìjíríà ni wọ́n. Àwọn drop out politicians tó ń join Yorùbá Nation. Àwọn drop out ni wọ́n. Wọn ò ní clue, wọn ò make ẹ̀ nígbà tó ń wà nínú Nàìjíríà, wọn ò make ẹ̀. Ẹ̀rùn náà jẹ́. So Yorùbá Nation náà mímu kì í yes, nígbà máa ti shine lélẹ̀, nǹkan tó ń ṣe wọ́n nìyẹn. Àwọn yẹn náà lọ ń dàrú, náà lọ ń dàrú. Àwọn yẹn náà instigate bàbá sáwọn kan mi, náà instigate ẹni gbogbo àwọn tó wà ní surrounding bẹ̀ yẹn. Òótọ́ ní ká má sọ òun. Mo ti máa ń pa pé politician ti wà láàrin wọn. Bàbá náà sọ pé politician máa wọ́n máa ya wọlé. Most of all these people tá à ń sọ yìí, wọ́n rán wọn wá ní pé kí wọ́n hijack. Máa sọ, máa tún sọ, wọ́n rán wọn kí wọ́n hijack ni. Tẹ bá rí gbogbo setup wọn, gbogbo ètò wọn bẹ́ẹ̀, àgbàlagbà ló pọ̀ jù nínú àwọn youth wọn come out. Because àwọn setup àwọn bàbá, àwa ti ṣe journalist rí, àwa ti ṣe kíní kan náà kún bẹ́ẹ̀. Ẹ lọ wo gbogbo movement Yorùbá Nation, àwọn youth wọn rọ́ wọn sẹ́yìn. Even tó fi dórí media, tí bàbá 75 tó ń lead media, táwọn youth dẹ̀ wà lẹ̀. We cannot be going on like that. A lè lọ báyẹn.
The new Yorùbá Nation ò fẹ́ àfẹ́ rìnrìn báyìí, àfẹ́ old, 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 old method, old system yẹn, gbogbo cunning way tó máa ń lò yẹn, gbogbo láti mọ̀ inú ẹ̀nà bí wàá sá ti mọ̀ bọ́ yẹn ń ṣe. We don't want that one again. Check it. Okay. Ẹ pé gbà míì tọ́nà bá fúnyàn ní nǹkan pé ṣe báyìí, ó dà bàbá Sunday Igboho ni. Ẹ wo bọ́n ṣe lọ bọ́ọ̀sì lé wọn, ṣé wọ́n tún lè ṣe mistake yẹn mọ́? Ẹ bá ní pé kán tún wá ṣe irú mistake yẹn, ẹ pé ó máa ṣòro, wọn ò ní ṣe bó ṣe wà nìyẹn. And that's nǹkan tó dífá fún Onítìrí nìyẹn. Ẹ wo Onítìrí, okay, nígbà tó ná àwọn ṣe bá àwọn ṣe bá àwọn sọ fún bàbá tó jẹ́ lórí wa. So kí kọ́kọ́ ṣẹlẹ̀ pé leak out ṣẹlẹ̀ ńbẹ̀. Tẹ bá wo fídíò tí bàbá ti ṣe ń gbà kan rí pé àwọn ti ṣe fáwọ́lọ́wọ́, àwọn ti báwó lọ́wọ́ ṣe rí, tẹ́ pé wọn kò dẹ̀ leak out, bọ́ ilé ìkọ́ṣe wá ń leak out lélẹ̀. Mi blame bàbá, àwọn tó sọ̀rọ̀ ní bàbá náà ṣiṣẹ́ yẹn, bàbá wa, bàbá Banji, àwọn kan náà ṣe, àwọn tó ń yí wọn po ní problem, tó ń yí Professor Wálé yípo, àwọn náà ṣiṣẹ́ yẹn. Àwọn political dropout tó gbogbo kan wọnú Yorùbá Nation anyhow, wọ́n ti wà ń bẹ̀ tipẹ́ tá a mọ̀ tó ń fojú pamọ́, wọ́n ṣẹ̀ ń jáde ń sìn. I will say the fact, yes, nǹkan tó ń ṣẹlẹ̀ ni àwọn náà ń dàárín gbogbo èrò náà ń dàárín ilẹ̀ Yorùbá rú. Movement ilẹ̀ Yorùbá tá à ń ṣe, àwọn náà ń dàrú. Mo sọ wípé wọ́n fẹ́ gba hijack, wọ́n fẹ́ gba àwọn èèyàn lóko bí àwọn lè rí hijack, wọ́n lè hijack. Èmi ń sọ fún yín, wọ́n fẹ́ hijack. Mo ti sọ ṣe fídíò tó ẹ̀mẹrin lé lórí. Go and either 3 or 4 months ago, I've done several videos on that. Mo ní ẹ fura. Ifo èyí àmọ́ ti ń tẹnu mọ́. Ṣé n get it? Wọ́n sọ̀rọ̀ àwọn bàbá wọn ṣe gbogbo wọn gbogbo. Ok, nígbà tá a ti notice, tá a ti notify àwọn people pé àwọn eléyìí ibi tó ń gbé wa lọ yóò ṣàrẹ̀. Game tó máa play ni pé bàbá wa ti dàgbà. I think mo believe pé wọ́n believe pé they are easy to manipulate. Wọ́n lè manipulate bàbá easy gan pẹ̀lú fears, pẹ̀lú a lot of pressure, nǹkan kan mọ́ra wọn. Kò tẹ́mi rí pé ó ń ṣẹlẹ̀ nìyẹn. Pressure yẹn pọ̀. Mo ti sọ iṣẹ́ náà pé pressure pọ̀ tán fún bàbá. Bàbá wa jẹ́ pé tá a bá ṣiṣẹ́ ló yẹ ká máa fún wọn láàbọ̀ ni. Tá a bá dẹ̀ fún wọn láàbọ̀ kí bàbá dókè bẹ́lẹ̀ ṣe dé kó dẹ̀ dúró síbẹ̀. Àmọye míì dẹ́pọ̀ ó fẹ́ fa ìdí náà ńgbà kan rí, mi ò ní sọ jù bẹ́ẹ̀ lọ. Nítorí ọ̀rọ̀ leak out. Màá fún yín ní sample leak out kan. Tẹ bá rí ti Dr. Oríire tó wá sí kinní, ẹ wo bóyá leak immediately, Sahara ló kọ́kọ́ gbé first. Mi ì fẹ́ sọ pé first leak out àbí second leak out nìyẹn, ẹ ṣàfilẹ̀ leak out nìyẹn. Tó bá jẹ́ mi lọ́lọ́run tí mo ti ní many many leak out, èmi kò ní fẹ́ sọ nǹkan mọ́. Èmi tọ́lọ́run mi ní sọ nǹkan tó ń ṣe yóò ní tí ó fẹ́ ṣe nǹkan mọ́, because ó rí pé gbogbo táwọn ṣe wọ́n ń leak out, ó dẹ̀ fẹ́ máa fún wọn ní havoc níbi tó ń ṣiṣẹ́ lọ. It's just a fact. Kò sẹ́ni tó hate ara wọn, kò sẹ́ni tó hate Onítìrí. Ó love bàbá bí bàbá ẹ̀ ni. Ó love bàbá bí bàbá ẹ̀ ni, yes. But àwọn political dropout, àwọn political thugs tó ń wà ń bẹ̀ yẹn, àwọn ní problem. Àwọn náà ń create, wọ́n ṣe máa create problem láàrin bàbá àti ìyàwó Onítìrí àti bàbá wa Sunday Igboho. Wọ́n ti ṣe ẹ̀ẹ̀kan gbọ́ ni, wọ́n pa náà lábẹ́lẹ̀ ni, wọ́n ṣe débẹ̀. But bàbá Sunday ní mo sọ pé ọgbọ́n làákàyè, wisdom tọ́lọ́run fún ló fi paná ẹ̀. Irọ́ eléyìí ò ní ṣẹlẹ̀. Òtọ́ lẹ ti ń gbọ́ lẹ́nu mi yẹn, because tabakọ̀ ń sọ táwọn kan ń ṣe bí àwọn ń lé kọ́fẹ́ nìkan, àwọn awápá, èmi ò sí lápá kan, mi ò sì sápá kan. Nǹkan tí ò bá dé mi máa sọ síta. Tó bá dojú ẹ̀ tó máa pé léyà ilé máa ó máa jẹ́ kí ìrìn àjò ilẹ̀ Yorùbá wọnú omi yẹn, mi ò ní gbà. Mi ní lajú mi lẹ̀, máa pariwo síta, máa pariwo síta kí gbogbo ayé mọ̀. So nígbà tí ya tí nǹkan dúró, nígbà tí bàbá Sunday tó dé, tí ìgbà ìṣẹ́bí kan ènìyàn ti rí jáde, nǹkan tún move on. Ìyá yẹn tún ginger spirit gbogbo àwọn ọmọ Yorùbá Nation dìde. Another Ọlọ́run tún gbé ìgbé rẹ kó má dà pé kí iná yẹn pa. Nígbà tí bàbá wa gbé, ó tún jáde. Ṣe bíbẹ̀ làwọn gbogbo àwọn political thugs yìí, àwọn drop out politicians ibẹ̀ náà wà kí náà rí ṣe. Unity dé, ó tún make another wave, ìyẹn tún mú nǹkan tún move lọ. Ẹ̀ wá ní pé gbogbo nǹkan tó bá mọ̀ kó máa kó wá. She have done it, ó ti try ẹ̀, leakage dẹ̀ ti pọ̀ jù, ìyá yẹn dẹ̀ stop. So kí ló fẹ́ blame ìyá yẹn fún? I will do the same.
Bàbá Sunday Igboho máa ṣe the same, everybody ló máa ṣe the same. Ẹ jẹ́ àfi iná jóra wa wò ká sòótọ́. Ẹ má parọ́ tọ́ra yín. Yàrá sọ pé Onítìrí òfin wọn kan hàn, ó ń dá nìkan ṣe. Onítìrí ò dá nìkan ṣe anything. Open up. Bọ̀ nígbà tí leakage ti pọ̀ tó ń affect gbogbo iṣẹ́ tó ń ṣe, bàbá ní kọ́ máa stop ẹ̀. Àmọ́ iye leakage tó ti jáde, tó yẹ kó ti jáde, tó ti ń jáde sí gbòòrò. Ìyá yẹn tún ṣe, ó tún ní òkè tá a bá ṣe 5 million petition o, security ló kàn next. Ẹ wo bọ́n ṣe gbẹ yamayama yamama tọ́ntọ́ account kò lójútùú. Tí n bá lọ báǹkì lọ find out ni, ṣẹ́yìn mọ̀ pé account yẹn ṣiṣẹ́ ni? Kò sẹ́ni ṣẹ́ni Yorùbá sì àwa block, àwa bà tẹnìkan jẹ́, àwa dẹ̀ wá bu ẹnìkan tó máa bá tó máa jẹ́ kí tí ò ní jẹ́ ká lọ síwájú. That's my own. Ẹ tó máa bò wá, tó máa bo ilẹ̀ ọmọ Yorùbá, tí ò ní jẹ́ kí ọmọ Yorùbá lọ síwájú, àá máa tún síta ni. Account ẹ̀, mo pariwo síta but this is not central account. Tá bá pè central, yẹ kó jẹ́ central ní lórúkọ tán pè yẹn. Bọ̀ mi wá bá account yẹn wọ́n ti tún ṣe, ó dẹ̀ ti ń wá okay. Èmi, that's all. Ẹni tó bá wù ló lè fó sínú ẹ̀, but èmi o, mo sọ pé security account, òmìnira account lèmi fẹ́ fowó sí, pé òun ló kàn, because security ló kàn, security ló kàn. Ó mọ̀ idea tó ní kálukú believe in ló máa ṣe. Ẹni tó bá fẹ́ kó fowó síbẹ̀, but èmi security account èmi fẹ́ fowó sí tèmi, bí o mọ̀ pé tó kàn ní lọ́dọ̀ èmi o, that to my own belief tó kàn nìyẹn. Tí mo dẹ̀ mọ̀ pé yes, owó yẹn dẹ̀ ń ṣiṣẹ́, ó ń ṣiṣẹ́ kan yẹ kàn fi ṣe. But I'm not going to that. Mo ti ṣe fídíò lórí, I'm not going to that. So tí gbogbo wọn dàbí pé ẹ ìyẹn Onítìrí òfin kíní hàn, kò ṣe kíní hàn, kí ni òfin hàn? Kí ló fẹ́ fi hàn fún ṣẹ́ ilẹ̀ ránṣẹ́ kó ní ká kó máa ṣe tiẹ̀ adépàdé wájú. Ẹ má jẹ́ kó sú ìyá yẹn, ẹ má yẹ kó sú bàbá Sunday Igboho, ẹ má dẹ̀ yẹ kó sú bàbá wa Professor Banji Akintoye àti Adéníran, ẹ má yẹ kó sú wọn. Ẹ ṣọ́ra ẹ, gbogbo ẹ̀yin drop out politicians wọ̀n yẹn tẹ wà ní Nàìjíríà, tẹ wá kóra ẹ sínú Yorùbá Nation, ilẹ̀ ń dá gbogbo wàhálà ilẹ̀. Èèyàn máa lè lójú wọn kàn yìí. Nígbà kẹlọ jókòó nǹkan tó yẹ káwọn ọmọ máa wà ń bẹ̀, gbogbo ìrànjú sí the post, àfi mí, àfi mí, àfi mí. Ní gbogbo yín ṣe kójú mi náà ń gbọ́, kójú mi orúkọ mi náà ń gbọ́, kójú mi náà ń gbọ́, gbogbo yín jà fún, ẹ jà fún ilẹ̀ Yorùbá. Gbogbo gbogbo abẹ́tẹ̀ ń ṣe ẹgbẹ́lẹ̀ ẹgbẹ́lẹ̀. Professor Banji Akintoye, wọ́n ń ṣe bàbá àlànà, bàbá gbogbo group ni. Ìyẹn dẹ̀ ló ń dí wàhálà lẹ̀. Tẹ́ bá wo ọ̀rọ̀ tí ó ń fa many things sí àwọn èèyàn fi open up sí ọ̀rọ̀ Yorùbá Nation yìí, especially Onítìrí. Mo fẹ́ fa case kan. Ẹ wo case Èkìtì tó ń ṣe tí bàbá wa tó wà ní England yìí tọ́nà sue federal government. Ṣebí nítorí pé korúkọ lànà náà ṣe fa case yẹn pé group lásán ló ń kọ́lé, pé group làwọn lè kó ń ṣe Yorùbá Nation. Ó wà nǹkan tó fi fa case yẹn jáde. Ẹ̀dẹ̀ wo lọ́ọ̀yà àwọn yẹn náà tó gbangba yẹn, lọ́ọ̀yà náà kàn ń sọ̀rọ̀ instead kó sọ̀rọ̀ Yorùbá, ó ń sọ̀rọ̀ ẹ̀ àdàbí Ìgbò. Ṣé Ìgbò ló ṣẹ̀ wá? Ṣé Ìgbò là ń bàjá? Ọ̀rọ̀ Ìgbò ló ń sọ ní tiẹ̀ yẹn, lọ́ọ̀yà tó gbangba yẹn. Àní ẹjẹ́ àsọ̀rọ̀ síbi tó wá ajá bára wa sọ tọ̀rọ̀. Lọ́ọ̀yà tó ń gbangba yẹn fún Èkìtì àtọ̀sùn gbà yẹn, ọ̀rọ̀ ẹ̀ we are not like Ìgbò. Ṣé Ìgbò náà olókan pẹ̀lú Ìgbò gbò yẹn? À ní gbogbo rubbish yẹn. Yorùbá Nation náà tó competent jù báyẹn lọ. Àfẹ́ tó wọ́n máa fi politics, àwa ti sọ ibi tó tọ́ ibẹ̀ la máa dún sáà, máa tú síta ni. Mi ò fẹ́ ṣe show yẹn, mo ti fẹ́ ṣe, mo ti mọ gbọ́n mọ́kàn rẹ́kẹ́ bí gbogbo saga yẹn ṣe lọ́ngbà yẹn ni pẹ̀lú bá a ṣe gùn. Ìgbà náà tó gbé bá a ṣe gùn kó jẹ tọkọ̀ parọ́ máa yẹn unnecessary irọ́ tí ò make sense. Then àwọn lọ́ọ̀yà àjẹkúrẹ́ tó tún kóra wọn jọ síbẹ̀ náà tọ́nà lọ ṣe case pé ọ̀rọ̀ ẹ àdàbí Biafra tán pààyàn àṣe kìíní kan ṣí yẹn gbọ́. Ẹ lọ́gbọ́ show tí máa ti interview ma bó lọ, the same thing ló máa sọ, bó lè nínú kí ló ń kọ́ case tán gbé lọ́wọ́, ó yàtọ̀ sí nǹkan tó ń sọ síta lẹ́nu lórí interview. Wọ́n kàn fẹ́ sọ ọmọ Yorùbá di pé àgọ̀, a stupid, ní pé àti máa lo doctor, àti máa lo professor, àti máa lo engineer bíi titi wọn. Ẹ kó sí yín lọ jáde kẹ bára yín náà, common sense ẹ ní. Ẹ lè má fool anybody. Ta lè ń fool? You are fooling yourself. Àní Yorùbá sì ti ju gbogbo yẹn lọ sẹ́. Common sense lọ́lọ́run bùn gbogbo àwọn Yorùbá ń sìn. Common sense lọ́lọ́run bùn wọn. Gbogbo sáà tẹ kúrò dáadáa kó dání ẹ̀ tó wúlò rárá ẹ̀ tí tó fi pé Fúlàní ó yí gbogbo yín mọ́lẹ̀ pẹ̀lú doctor, professor tí gbogbo yín kóra yín jọ. Odidi darandaran ó yí yín mọ́lẹ̀.
Lórí bàbá sọ pé iná ló jẹ́ ká wà lè jáde ní. I will go to more, máa sọ detail. Tẹ́ bá mo ṣe like bàbá wa, bàbá Aliu. Yes, I like the man. Gbogbo àwọn information tí bàbá yẹn gbé jáde, they are true. Tí ò bá sí pé bàbá Awólọ́wọ̀ ń gbà yẹn nígbà tó ń sọ pé kán jẹ́ kí Yorùbá máa lọ, kán sọ pé àwọn fẹ́ jẹ president gbogbo Nàìjíríà, à ní sí gbogbo wàhálà yìí. The same method lẹ́tí fẹ́ bẹ̀rẹ̀ ń sìn again. Ká máa sọ pé bàbá sọ pé àmàtẹ́ bàbá wa ni, bàbá wa ni, ìyá wa ni, ẹ̀gbọ́n wa ni. No, kò sí yẹn mọ́ sìn ẹ. No, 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 ẹ stop ẹ. Tálẹ́ máa kó bí tálẹ́ máa dàbí ẹran. Ẹni tọ́lọ̀ bá rán ni kó ṣiṣẹ́ o. Tọ́lọ̀ bá rán ẹ, jáwọ́, jákúrò náà nínú Yorùbá ni. Tọ́lọ̀ bá rán ẹ, jákúrò ń bẹ̀. Màá tó fún yín sample kan. Òun sọ pé Professor Bánjí Akíntóyè, bàbá wa ni wọ́n, bàbá gbogbo group ni. Ẹ̀ ń ṣe bàbá ìlànà nìkan. Ìlànà ò lè gbé wa dé anywhere. Ìlànà is a group. Ìlànà is not Yorùbá nation. Ìlànà is a group. Màá tó wá fún yín ní sample kan. Mo ní màá kan, mo ní proof lọ́wọ́. Ok, ó ní help, ó náà ní ibi tóun ti lè support Yorùbá nation. Ó dẹ̀ kọ lẹ́tà, mi fẹ́ dárúkọ, ó kọ lẹ́tà. After a year or 8 months, wọ́n wá reply ẹ̀ ń sìn, wọ́n wá text àbí email ẹ̀. Wọ́n wá sọ wípé kó lọ join ìlànà náà, kó lọ join ìlànà náà kó tó lè. Can you imagine? Ọmọ Yorùbá náà fẹ́ ran ọmọ Yorùbá lọ́wọ́, òun fẹ́ ran ilẹ̀ bàbá ẹ̀ lọ́wọ́. Ẹ̀ wá lórí ìgbà tó bá lọ join group ìlànà náà. Mo ní proof lọ́wọ́ bí ẹ lè wá kó pépà ẹ̀kọ́ wá sùn mí. Bọ́mi fẹ́ dá wàhálà alẹ́ sí ni. Bàbá ẹ Professor Banji, ẹ kì í ṣe bàbá ìlànà nìkan. Alànà lẹ́yìn, ìlànà is a group. Yorùbá ẹ lè, kò sẹ́ni tó lè kó Yorùbá sínú akoto kan láyé. Bàbá gbogbo wa lẹ́jẹ́, ẹ dẹ̀ máa dúró bẹ́ẹ̀ ni. Bàbá gbogbo wa lẹ́ máa dúró fún, ẹ lè dúró fún group kan. Ṣé bóun ló fọ lẹ́tà tó kọ ègé pé group ìlànà? Tí Buhari bá sọ pé ok, tó ń bá wo lẹ́tà yẹn, tó bá ní àwọn group kan náà kan agitate fún Yorùbá nation, pé kò ń ṣe the whole Yorùbá nation, ṣé kò ti fọ́? Ṣé bí kan tó fọ́ Èkìtì àtọ̀ṣun kóòtù tán lọ nìyẹn tí bá ṣe gùn tó ń lò ìlànà sí? Ìbọn ní gbogbo case ń ṣe lánàá. What are you talking? Ẹ jẹ́ pé jẹ́ kólà kólà ká sọ́tọ́ síta jáde, ká gbogbo ayé mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀, ká lè rectify ní gbogbo ẹni àní ká dàrú, ká tún ṣe, ká bẹ̀rẹ̀ sí ṣe nǹkan gidi. Nígbà tí ẹ sọ pé òun ò ní fún yín ẹni, òun ò ní pass any information mọ́, leave her, let her be. Bí kẹ máa ti ẹ máa àwọn political drop out to Nigeria yẹn, wọ́n máa put pressure lórí bàbá. Mo sọ fún yín jọ, mo ti ṣe, mo ní nǹkan tó ń fojú bàbá Professor Banji Akíntóyè rí. Ah, Ọlọ́run máa fìyà jẹ gbogbo ẹ̀yin political thugs àtàyìn political drop out to Nigeria tó wọn ọmọ Yorùbá yẹn tẹ wà ní sọ̀rọ̀ ní bàbá. Bàbá máa sọ fún yín, ṣẹ́rẹ́ pé àdúrà ni a máa ní èpè dé nílẹ̀ Yorùbá, because ṣe rí ibi tílẹ̀ Yorùbá dé ń sìn pé wọ́n gbé Báìbùlù wa lọ́wọ́ bí àwọn òyìnbó yẹn tá máa ṣe bí ọ̀dẹ̀ tá à ní mọ bí tá à ń lọ yẹn. Àgbẹ̀ àsìkò yẹn ti kọjá. À á ṣe é pè because ọmọ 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 ìran ọmọ tèmi wà ní tó máa kó sínú wàhálà yẹn. So èmi máa já nítorí àwọn ọmọ ọmọ tèmi. Màá ṣe èpè, a máa ṣe fídíò èpè, a máa ṣe èpè dé bí bàbá tẹ́ntẹ́n ṣe sọ, a máa ṣe èpè dé. Nǹkan tó rọ̀ yín nìyẹn, nǹkan tó rọ̀ àwọn olórí burúkú máa lé ilẹ̀ Yorùbá yẹn nìyẹn. Ẹ wá mọ̀ pé èpè wà nínú Bible, mo ti sọ rí, ó wà nínú Quran. Ara ogun, aro ìjà ogun tọ́lọ́run fún àwọn ọ̀gbẹ̀yẹn gbà yẹn nìyẹn. So èpè yẹn Ọlọ́run fáwa náà ni ó fi rọ̀ wá lọ́rùn. Ìwọ tó bá wúwo èpè, èrò ò ní bà ẹ́. Ìwọ tó bá wúwo èpè, àyè ò ní já. Wọn bá ṣe pé dọ̀túnla mẹ́wàá ò ní kò ní ṣètò kún ẹ̀. So kí wàá náà ń bẹ̀rù èpè fún? Èpè is weapon. Ẹ ṣe pé èpè la máa ṣe èpè. Ẹ tó bá nílẹ̀ Yorùbá ò ní dúró, ayé ò ní da, tọ́nàtọ́nà ló máa run, ó máa kú dànù, lògùn máa bẹ́ orí ẹ̀ dànù. Because ìran ọmọ tèmi wà nù wọn, ìran ọmọ tèmi wà nù wọn tí wọ́n tó ń lé síta bí ẹrú. What are you talking? Ẹ̀wá tó fẹ́ máa dà wá bí ẹran ẹ̀ tó máa play gbogbo game. Àwọn political thugs wọ́n ti kó wọnú Yorùbá ń sìn, wọ́n máa ń play game, wọ́n ti gbogbo ẹ̀ àtàwọn lọ́ọ̀yà jẹ̀kúrẹ́ dí wèrè gbogbo yín pátá. Ìkan ògbé kan ní gbogbo yín. Common sense kò sí. Nígbà tẹ́lẹ̀ ya ẹ̀, ok, ó náà wọ́n ṣe ok filẹ̀ ìṣe kẹ́ máa encourage ẹ̀, ok, ṣàlàáfíà ṣóṣà ń lọ, ṣóṣà ń lọ, kó tẹ̀ jẹ́ yẹn lásán, wàláì ẹ máa win ní heart èèyàn.
Ẹ máa win out àwọn ilé ìtọ́kọ̀ máa push bàbá, ẹ lọ sọ báyìí, ẹ lọ ṣe báyìí, ẹ lọ sọ báyìí, ẹ wọ́n fẹ́ gbàyè yín ni gbogbo ẹ̀ náà pa ó tọ́ mọ́ sọ, ẹ fẹ́ gbàyè yín ni. Ìyáwó ló ń gbàyè yín? Yóò gbàyè anybody. Nígbà tó kọ́kọ́ bẹ̀rẹ̀, ṣé gbogbo information ló ń kó wá sí sọ́dọ̀ yìí kó tó pẹ́ bẹ̀rẹ̀ sí ní leak gbogbo ẹ̀ káàkiri, ìyá fi stop. Let's call a spade a spade. Kò yẹ ká máa ṣe báyìí, kò yẹ ká máa ṣe báyìí. Èèyàn ṣáà ní tẹ́fí jọ̀rọ̀ náà Kakanfò tí ó dìde, tó ń ṣe pépépépé tó dìde, kó tó pé bàbá Sunday dìde. Ṣé fún mi Ọlọ́run gbé yín torí pé Ọlọ́run rí inú àwọn ọmọ Yorùbá pé à ń pe Gani Adam kó dìde, kó dìde, kò dán. Ọlọ́run dẹ̀ tí kò kíá mo fa Sunday dìde bóyá nìṣó ń bẹ̀. Ah. The same thing yóò ní tiri, ok, kí ni ah ó dà pé náà ẹ fẹ́ máa kú irọ́ ìyá Ọlọ́run òun ló ń tún fún lọ́nà mi, ó yá gbé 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 sókè sá máa gbálẹ̀ Yorùbá. Nígbà ká wá kún lẹ́yìn àwọn politician, àwọn political thugs tí wọ́n tó ti wọnú Yorùbá nation, wọ́n ṣàn wá bọ́n yẹn máa dàrú, bọ́n ṣe máa jagbà, bọ́n ṣe máa hijack, bọ́n yẹn máa gbà, bọ́n yẹn máa control. Àwọn ọba yẹn wà ń bẹ̀, gbogbo wọn wà ń bẹ̀. Àgàgà àwọn ex governor yẹn wọ́n wà nídìí iṣẹ́ tẹ̀yìn tí gbogbo ètò ń rí yamayama nílẹ̀ ní Yorùbá táwọn tá ń campaign fún Yorùbá movement yìí. Àwọn ọba yìí, àwọn ọba, àwọn bolè, oúnjẹ kújẹ, oúnjẹ jìbìtì, gbogbo wọn yìí. Ṣé bá àwọn tá ń tẹ̀lé bàbá wa, bàbá wa, bàbá nílẹ̀ Yorùbá fi débi débi tó dé yìí, àtùmọ̀ adáka àwọn máa ṣe bàbá wa, ìyá wa, àwọn àtùmọ̀ wà lómìnú. God forbid bad thing. Yorùbá ní sẹ́ ká kó gbó yẹn jẹ mọ́, ká kó gbó yẹn jẹ mọ́, ẹ parada sàn. Àjọ ojú fojú ẹ̀jẹ̀ fẹ́ jẹ ni. Ẹ wá máa báyé tí ọjà àmàdẹ́kun tó pé bàbá ya bàbá kó fọ alẹ́ ayé jọ ìbá erin fọmọ ẹ̀ ń fọn nísìnyí ni. Ẹ lè báyé anybody jẹ́ fọmọ ti yín náà. Ẹ jẹ́ sọ fún yín o, tí Yorùbá nation yìí bá ṣe yẹ́gbẹ́yẹ́gbẹ́, Professor Banji Akíntóyè, ọwọ́ yín ló wà o. Tó bá ṣe yẹ́gbẹ́yẹ́gbẹ́, ọwọ́ yín ló wà. Professor àwọn ní sọ fún yín, ọwọ́ yín ló wà. Àwọn youth yọ ní tìrí, ọwọ́ yín ló wà o. Bàbá Sunday Igboho, ọwọ́ yín ló wà o. Professor Wálé Adéníran, ọwọ́ yín ló wà. Tí Yorùbá nation bá ṣe yẹ́gbẹ́yẹ́gbẹ́, tẹ jẹ́ káwọn rẹ́gbẹ̀rẹ́gbẹ́, àwọn wèrè rágbáragbá yìí kán dẹ̀ tí yín kán tí ìbáṣabàṣa kán dẹ̀ bá Yorùbá nation jẹ́jà, ọwọ́ yín ló wà o. Wàhálà, ìran Yorùbá ò ní gbàgbé yín. Èpè la máa gbé yín ṣẹ́, èpè la máa gbé yín ṣẹ́, because Ọlọ́run lò yín. Ẹ̀yin wá fẹ́ máa lọ ti nǹkan necessary, nǹkan tí ò necessary, ẹ fẹ́ máa ti bọnú ẹ̀. Tẹ́tí ráwọn onídùú tó pé ẹ̀wọ̀n sí category ìtọ́lọ́run lò, àwọn ilẹ̀ fẹ́ kọ́ máa darí yín, kọ́ máa tì í bárabàrà. Ẹ ṣe báyìí, ẹ má gbà báyìí, eléyìí ni, eléyìí ló sọ báyìí, òun ló sọ báyìí. Nonsense! Ẹ stop ẹ jọ. Àwọn Yorùbá sọ pé ó ti sọ wọn, ẹ stop ẹ. Ẹ má gbẹgbẹgbẹ kó wàhálà tó ṣe wàhálà kankan máa kó sínú Yorùbá. Kí lẹ́yìn fà tó make sense, tó argument, tó argument rárá, tó yẹ kó máa gbé sórí social media àtàwọn alábòsí social media tó ti kóra wọn jọ síbẹ̀. Bẹ́ẹ̀ non push, non push, non push. A ní kó resign, kò resign, ó kọ̀, kò kú, kò kú òun bẹ́ẹ̀ náà. A ní kó gbé kinní fún kán jẹ́ káwọn youth, ẹ̀yin ẹ̀ dìde. Ẹ má gbà fún anybody, àti bàbá ni o, ẹ má wo age, àti ìyá ni, ẹ má wo age. Ẹni tó bá ti ń tì yín lọ síbi ire, tọ́lọ́run dẹ̀ ni pé kó máa tó ń fi proof wọn ẹ̀, tó dẹ̀ ń sọ fún ibi tó ń bá dé, tó ń bá dé lè tí bàbá náà tún sọ pé báyìí báyìí báyìí, ẹ já tẹ̀lé wọn. A nígbà káwọn political dropout ní Nàìjíríà yẹn kan tó jẹ́ àwọn ọmọ Yorùbá yẹn kó wọ́n á da gbogbo ẹ̀rú mọ́ wa lọ́wọ́. Ibi eré game tó ń play nìyẹn o. Wọ́n dẹ̀ jẹ́ fẹ́ máa force wọn lọ́wọ́ o. Ẹ jẹ́ mo ti sọ, ó dẹ̀ mo ti sọ ní lábẹ́rẹ̀, wọ́n play bàbá sí Onítìrí, wọ́n play bàbá sí Sunday Igboho, wọ́n play Sunday Igboho sí Onítìrí. Kò sí kan tán tí ì ṣe tán, ẹ̀ẹ̀kan gbọ́ gbogbo ẹni. Yes, ẹ̀ gbọ́ gbogbo ẹni. Bàbá Sunday Igboho, ẹ kú làákàyè, ẹ kú làákàyè. Mi ní sọ́jú yẹn, ẹ kú làákàyè. Professor Wálé Adéníran, ẹ wá dúró tán, ẹ wá dúró tán. Professor Adéníran, ẹ wá dúró tán. Ṣé ní gbogbo tí gbogbo yín ṣe yìí, gbogbo ẹ̀ ló wà ní record o. Àwọn ọmọ Yorùbá ń kó gbogbo ẹlẹ́mú sòtọ́ fún yín. Àti Professor bàbá wa Bánjí Akíntóyè, Sunday Igboho, Adéníran, ìyàwó Onítìrí, gbogbo yín pátá, àti bàbá ẹ̀ Fatai Robodo, àmọ́ ní Fatai Robodo, Ògúnríbidó, bàbá Fatai Ògúnríbidó.
Nǹkan tí màá sọ fún bàbá yẹn ni pé ẹ mọ bàbá yẹn, mo mọ bàbá yẹn díẹ̀. Òyẹn ni kó máa pè ní abọ́ rẹ̀ of media. Wọ́n máa kí wọ́n pe Fatai Ogunribido abọ́ rẹ̀ of media. Ẹ ní gbọ́ búburú lẹ́nu ẹ̀ láyé. Mo sọ̀tọ̀ fún yín, ẹ ní gbọ́ búburú lẹ́nu ẹ̀ láyé. Fact ló wà lẹ́nu ẹ̀. Kò yí pé wá mo fi yìn bò wọ́n bá díẹ̀ tí mo ti rí àwọn ìgbésẹ̀ mo ti rí ló jẹ́ ń sọ báyẹn. Tó bá tún ṣe kan tí ò dá, màá sọ síta. Wọn náà pọ̀ nínú media báyẹn náà, wọ́n pọ̀, but I don't want to mention name. Mi fẹ́ mẹ́ ń gba ẹ̀ máa dárúkọ ẹ̀kọ́ mi bọ́ òun secretary wọn ni, so àwọn ìpẹ́ yẹn kan ni mo lè dárúkọ. But ilé ìtàn fi jọ̀gá wọn yẹn, mi tún fẹ́ sọ̀rọ̀ dé yẹn mọ́ because a kàn waste time ara wa. Mi ready àti máa waste saliva lórí ẹni tí ò bá rí pé kò lè, tí ò function. Àgbà tí ò bá ti tó lé nínú media, so kí wàá náà bá ká? Kí ni gbogbo formula am this am that tẹ̀ ń kó kiri tí ò kọ́ anybody, tí ò kan ayé, tí ò change life anybody, tí ò change life ẹ̀yin gan fúnra yín? Kí lẹ̀ ń bá ká? Ìyẹn mo fẹ́ sọ o. So gbogbo ọmọ Yorùbá, wọn ní sọ fún yín, àwọn ò fẹ́ gbogbo rẹ́dẹ̀rẹ́dẹ́ tó ń ṣẹlẹ̀ yín sí o. Tí ò bá wọ̀, ẹ jẹ́ kó ní ká kó máa ṣe tiẹ̀, kí bàbá máa ṣe tiẹ̀. Ẹ má ta sí anybody. Ẹni tó bá fẹ́ bára wọn ṣe, wọ́n bára wọn ṣe. Since pé go kan náà ní gbogbo wọn lọ, kí wọ́n ní gbogbo tá à ń fa tó make sense? Nítorí èmi, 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 èmi ní gbogbo ló ń ṣẹlẹ̀ yín sìn. Èmi nìkan gbórúkọ ẹ, ẹgbẹ́ wa ni kó jẹ́ pé òun ló yẹ kó gbé Yorùbá wọ, kó yẹ kó gba Yorùbá nation. Gbogbo nonsense upon nonsense tá ní àwọn Yorùbá nation àní tá ìfi gbogbo rubbish yẹn. Àbí kílẹ̀ ń fà tẹ́ ń gbìn gan? Àbí kílẹ̀ ń gbé tẹ́ ń gbìn gan? Ọlọ́run bá yín gbé. Ẹ dẹ̀ fẹ́ máa kérésì. Ẹ jẹ́ káwọn àwọn political thugs, àwọn political dropouts yìí kọ́kàn náà máa dà yín láàmú yamayama. Bàbá Professor Banji Akíntóyè, mo fọlọ́run bẹ̀ yín o, mo fọlọ́run bẹ̀ yín. N tó wà yìí, ọwọ́ yín ló wà o. Ó dá, ọwọ́ yín ló wà. Kò dá, ọwọ́ yín ló wà, because ẹ̀yin ló lórí, ẹ̀yin ló lórí. Professor Banji Akíntóyè, ó dá o, kò dá o, ọwọ́ yín ló wà. Ilẹ̀ Yorùbá dẹ̀ ní gbàgbé yín fún nǹkan tẹ́ bá ṣe. Mo fẹ́ sọ̀tọ̀ kan fún yín. Ṣe rí Mósè? Mósè ló bẹ̀rẹ̀ kán fẹ́ yọ wọn jáde ní inú ilẹ̀ ọ̀dọ̀ Fáráò. Mósè ló kọ́kọ́ bẹ̀rẹ̀. Bò ta ló parí ẹ̀? Ta ló parí ẹ̀? Ṣé Joshua náà ló parí, ló gbé wọn délẹ̀ lérí? Ṣórúkọ Mósè parẹ́ ni? Orúkọ Mósè gan popular ju orúkọ Joshua tó gbé wọn lọ. Tẹ́ bá dé sẹ̀lẹ́sì, Mósè Orímọládé náà máa dárúkọ. Wọn ò ní dárúkọ Joshua Orímọládé. Bó ti wà lákọọ́lẹ̀, bọ́lọ́run ṣe kọ́ nìyẹn. Ẹgbẹ́ kan ló fẹ́ gbé wọnú, ló fẹ́ gbé àwọn Yorùbá yẹn, gbogbo wọn yẹn ìkíní born of the same feather ni. Ayé òṣì tó ń jẹ́ Nàìjíríà yẹn wọ́n fẹ́ padà máa jẹ́ nínú ilẹ̀ Yorùbá. Eré tó ń sá nìyẹn. Ọbásanjọ́, àwọn ọba yẹn, àgàgà ọba Ifẹ̀, gbogbo ọ̀nà wà ń dẹ kọ́ máa wá igbá gódà. Ayé òṣì yẹn wọ́n fẹ́ continue kọ́ máa jẹ. Gbogbo àwọn olówó ilẹ̀ Yorùbá náà, same ni gbogbo wọn náà. Wọ́n tó fẹ́ máa ṣe nìyẹn. Wọ́n wá pàṣẹ wa, wọ́n wá pàṣẹ fáwọn ọmọ tí wọn. Ẹ lọ́wọ́ Mímíkò, gbogbo wọn, Ṣẹ́gun Mímíkò, gbogbo wọn, ọmọ wọn ló ń contest fún Senate. Gbogbo wọn the same. Wọ́n fẹ́ kọ́ ọmọ wọn tó máa kó wa lẹ́rú lọ nílẹ̀ Yorùbá. Adáwọ̀ fẹ́ gba gbogbo yẹn àfẹ́. We want new mindset la need fúnlẹ̀ Yorùbá. Àwọn ilé tí pé bàbá wọn ò lè jìbìtì náà kọ́ wọn. Gbogbo àwọn political drop out yìí, ṣebí ní kó wọn ọ̀rọ̀ ọmọ náà wọ́n ṣe sáwọ́ ní Yorùbá nation ló fẹ́ máa ṣe pé àwọn ti wà ní kíní kan, àwọn ti ṣe politics rí, àwọn ti ṣe kíní kan newspaper rí, àwọn ti ṣe kíní kan tó pé nonsense. Wọn rí wọn achieve anything. Wọ́n fẹ́ kó àwọn tẹ́ pé wọn rí nǹkan ayé wọn achieve, wọ́n fẹ́ wọn náà fẹ́ máa bẹ̀ sí ní round bàbá, wọ́n fẹ́ máa round Yorùbá nation. À nígbà fún yín o. Ilẹ̀ Yorùbá ò ní gbà fún yín. Alálẹ̀ Yorùbá máa mú yín, ó máa so gbogbo yín mọ́lẹ̀ bí akọ ajá láìpẹ́ láì jìnnà. Kí ni bá ká tí gbogbo yín bá ká gan? Àti fẹ́ dé àti ok, mo fẹ́ sọ kíní kan tí mi ò tún like ni pé Yorùbá ló máa ń pè kán ní àpèmọ́ra là ń pè tèmi dire. Àti gbálẹ̀ Yorùbá, ẹ jẹ́ kó máa lọ bẹ́ẹ̀. Àti gbálẹ̀ Yorùbá, àpèmọ́ra là ń pè tèmi dire. Pé àti gbálẹ̀ Yorùbá, àti gbà, àwa ti gbálẹ̀ Yorùbá. Owó Yorùbá ni ìjọba fẹnu ẹ pé ló máa jáde, ló máa ṣe.
A ti gbalẹ̀ Yorùbá. Ẹ jẹ́ sọ tó mi like ìdí àbòsí rárá rárá tó mi like àbòsí rárá. Àwọn kan mìíràn kò ṣe sọ síta ni. Mi like àbòsí o. A ní kẹ́ ṣeré. Kò yẹ kán rí di yín rárá rárá. Tí lè bá sọ pé kàkíní yomi ìfẹ́ kọ́ ní kankan gbọ́, ẹ jẹ́ kó wà bẹ́ẹ̀. Ẹ jẹ́ kó wà bẹ́ẹ̀. Ẹni kò gbúdọ̀ gbọ́. Mo ṣe sample ti kíní fún yín, ó leak out. Ti Dr. Oríire ìyẹn leak out. Ok, ẹ wo lẹ́tà tí bàbá kọ láìpẹ́ yìí, lẹ́tà tí bàbá kọ. Wọ́n ní lẹ́tà yẹn nígbà tó kọ́ Friday. Saturday ó yẹ kán ṣe interview bọ̀ kò sáàyè. Wọ́n postpone ẹ̀ sí Monday. Monday tán postpone ẹ̀ sí, wàláì, ìjọ Saturday ìjọ kejì, Ṣòwòrẹ́ ti gbé. Kí wọ́n ti pe newspaper wèrè yẹn náà, wọ́n ti gbé. Ta ni ò ní dùn? Ta ni ò ní dùn? Ṣèbá àwọn social media ti wọn ti wá ti Yorùbá Nation náà, àwọn ló yẹ kán wá sọ̀rọ̀ yẹn. Ló yẹ kán wá sọ, kò ń ṣe inú ti kíni Sahara TV, Sahara newspaper ló yẹ kó gbé. Ọ̀dọ̀ tí wọ́n ló yẹ kí wọ́n ti wá, ló yẹ kó ti kọ́kọ́ jáde náà. Kò ṣe inú Sahara ló yẹ kó newspaper ló yẹ kó máa gbé yẹn. Ó dàbí pé nínú wọn tó ń sọ̀rọ̀ àǹdí bàbá, àwọn kan wà ń bẹ̀ tẹ́ pé ẹnu wọn ò bò, tẹ́ pé wọ́n ń tú àṣírí síta. Òun náà ṣẹlẹ̀ ní pẹ̀lú Dr. Oríire. Táṣírí ojú ẹsẹ̀ náà ó ti bọ́ sọ́dọ̀ Ṣòwòrẹ́ newspaper, ó ti bọ́ sọ́dọ̀ Sahara. The same thing lẹ́yìn náà. Tẹ́yìn náà bá ní kọ́ṣẹ́ ẹni máa dọ́jẹ́, ẹni máa sá pé àwọn eléyìí wọ́n máa tọ́ ẹ máa sá fún wọn náà, ẹ já fi rora wá wò náà. Nígbà tá a ti plan pé a máa ṣe ó di Monday kan lọ kan organize media weekly tó máa ń ṣe yẹn, kan dẹ̀ sọ síbẹ̀, ó ti leak jáde ọ̀rẹ́ níjọ́ kejì. So ìkẹwàá sọ pé irúbẹ̀ lèèyàn máa ń ní trust nírú àwọn tó wà níbẹ̀ yẹn. Ẹ sọ fún mi, wà ní yòó ní tìrí ó ń sá, kò fẹ́ sọ̀rọ̀ kan, ó ń dáṣe, ó ń dáṣe kan, ó ti rí gbogbo ẹ̀ ready now, and that's not the fifth time tí kìnìún ti ń ṣẹlẹ̀ ní leakage. I'm not supporting her, it's just a fact. Gọ́tẹ́mi náà tún expect ní pé nígbà tí bàbá wa jáde, Professor Banji Akintoye, èmi rò kàn máa jáde, wọ́n máa sọ̀rọ̀ lórí lẹ́tà yẹn ni. Màá sọ̀tọ̀ fún yín, I mean, I don't fear anybody, only God. I don't fear anybody, only God. Mo sọ fún yín, I don't fear anybody, only God. Ó yẹ kí bàbá wa kó wá sọ̀rọ̀ lórí lẹ́tà yẹn ni, but mo kàn nípò kan tí bàbá tún sọ. Mi ì blame bàbá o, mi ò blame bàbá. Bàbá wa ti dàgbà, bàbá wa ní. Tí bàbá wa bá ṣẹ̀ wá gan-an ṣẹ̀ à ní bí bàbá Sunday ṣe máa ń sọ, àṣọ sọ pé bàbá wa pàdé mọ́, ẹ̀hẹ́n, àtún sọ bẹ́ẹ̀. Bàbá wa ní, bàbá tọ́lọ́ ń gbé jáde ni, tọ́lọ́ ń lò, táwa gan rí ògo yẹn, táwọn ẹ̀pẹ́ ògo tọ́lọ́ Ọlọ́run ló ń lò fún wa, ó dẹ̀ máa yẹ pẹ́ fún wa jù bẹ́ẹ̀ lọ. Bọ̀tẹ́ yẹn máa lè tẹ̀ ń yí bàbá ká, tẹ̀ ń yí Professor Wálé, tẹ̀ ń ṣe rábàrà bí Ọlọ́run máa yọ yín kúrò, Ọlọ́run máa gbé yín gbìn gbogbo yín. Ẹ̀yin tẹ̀ ń dalẹ̀ Yorùbá Nation láàmú, tẹ́ ẹ jẹ́ kí kó lọ smooth bóyá kó ṣe lọ, ayé yín máa bàjẹ́ ni tọmọtọmọ. Gbogbo ẹ̀yin tán rán wá pé kẹ́ máa ṣe spy, kẹ́ máa wo bó ṣe ń lọ, bó ṣe ń lọ, gbogbo tán fẹ́ ṣe ni mò ń sọ fún yín. Wọ́n fẹ́ mọ̀ bí ó ṣe ń lọ, kán lè máa lọ kọ́nà, kán máa lọ blọ. Ìkọ́ kọ́kọ́ wà tó ṣẹlẹ̀ tẹ́ pé tí wọ́n ń ṣe lọ́wọ́ tí Onítìrí sọ, wọ́n dẹ̀ gbóhùn àwọn, wọ́n dẹ̀ ti ṣáájú Onítìrí lọ sọ́run lọ blọ́ọ̀kì ń bẹ̀. Ìyá ẹ̀kọ́ tún lò pé yes, Ọlọ́run ló rìn. Ó tọ́ mo sọ fún yín, ẹni pé mo sọ Ọlọ́run ló rìn ló tó fi bíìtì wọn kọjá lọ. Kò ṣe pé bí ẹnìkan ló mọ̀ ṣe, gbogbo àjọ sọwọ́pọ̀ ṣe ni. Bó tá bá rí àwọn tó kan tẹ́ pé àwọn eléyìí wọ́n jẹ́ kí iṣẹ́ yẹn yá, wọ́n fẹ́ bà iṣẹ́ yẹn yá, á sá fún wọn náà, á yẹ̀ fún wọn. Bàbá, ẹ̀yin ní ọ̀gá gbogbo wa, bàbá gbogbo wa, gbogbo Yorùbá Nation, any group, ẹ kì í ṣe bàbá lànà nìkan, ẹ ń ṣe bàbá lànà nìkan, because ìlànà is just a group. Ìlànà tó Yorùbá Nation, ìlànà tó Yorùbá Nation. Yorùbá Nation lè ju anybody lọ, kò ń ṣọjọ́ orí. You are toying with people's life. Ẹni tó bá tọ́ pẹ̀lú Yorùbá Nation.
Mo kàn fẹ́ ṣe fídíò yìí very brief ni. Mo kàn wò pé kí ni gbogbo rẹ́dẹ̀rẹ́dẹ́ tó fẹ́ máa ṣẹlẹ̀ yìí sí. Ẹ jẹ́ kí kó tán síbẹ̀. Professor Wálé, iṣẹ́ wà lọ́wọ́ yín tẹ́ máa ṣe. Mo sọ fún yín, iṣẹ́ wà lọ́wọ́ yín tẹ́ máa ṣe. Ẹ dẹ̀ mọ̀ wọ́n, ẹ mọ̀ wọ́n, ẹ mọ̀ wọ́n, ẹ mọ̀ wọ́n, mi ò ní sọ ju bẹ́ẹ̀ lọ. Gbogbo àwọn tó ń put pressure lórí bàbá, tó ń pass pressure tí ò necessary, nǹkan tí ò make sense, pressure tó ń fún, kó má disturb bàbá wa, kó má disturb bàbá Professor Banji Akintoye, kó má disturb bàbá yẹn jáde. Bàbá wa ni. Who are they? Àwọn wo mọ́nà nígbà tí bàbá ń jáde, tí bàbá tọ́nà ọ̀ràn bàbá ń bọ̀dọ̀ àwọn wà ń gbà yẹn, wọ́n wá rí pé wọ́n fẹ́ dọ̀bẹ̀ tó wọ́n fẹ́ ṣe, gbogbo wọn náà ti bú bàbá tẹ́lẹ̀, gbogbo àwọn Victor, gbogbo wọn náà ti bú bàbá, tó ti ṣàbòsí bàbá. Kí ewu là mọ̀ ń bẹ̀? A fool will always be a fool níbo làwọn people yìí náà. Ẹ wo, ẹ má jẹ́ kí n tán lẹ́nu jàre. Màá parí show yìí bí báyìí. So ẹ lọ wo Black Lion of Yorùbá Land, ẹ lọ subscribe kẹ́ lè máa rí kíní mi immediately bá ti jáde. Anything truth, I will say the way it is. Mi ò rẹ́ anybody. Ẹ ìlànà tó ń pariwo, ìlànà ti sue mi, ìlànà sue mi, wọn náà tó ń sue. Ìlànà tá à ń sọ yìí, ọmọọba ìlànà ó wà lára ìlànà, ó wà náà tó táwọn ìlànà sue o. Ní ọmọọba ìlànà, ọmọọba ìlànà, ìyàwó ọmọọba ìlànà yẹn, ó wà náà tó ń sue, mo wà náà tó ń sue. Àwọn mẹ́fà náà sue. You know, all those kind of stuff, wọ́n gbé kí ni gbogbo rádaràda kò ní bí ọ̀dà pé ẹ̀ tí wò tán sinimá lẹ́yìn wo bí ẹ bá yẹn máa ń sọ, ẹ bá yẹn rí àsì ni. Tí Yorùbá bá bẹ̀rẹ̀ kò tí yá ni. Gbogbo ẹ̀yin political talks yẹn, Ọlọ́run a máa wá yín tì ní o. Gbogbo ẹ̀yin political dropout yẹn, gbogbo yẹn a máa wá yín tì pẹ̀lú ògo Ọlọ́run nílẹ̀ Yorùbá, because ìmọ̀ràn yín sílẹ̀ Yorùbá kò ń ṣe ìmọ̀ràn rere. Ìmọ̀ràn ẹrú táwọn máa tí Yorùbá máa kó rẹ̀ tó máa mú ọmọ ìran ẹ̀ lẹ́rú, òun lẹ̀ ń ṣe. Òun dẹ̀ láwọn bàbá wa ti ń ṣe tó fi kọ́ yín dẹ̀ ni. Àwọn ọba wa tẹ́lẹ̀ náà àti Lámídì tó kú, gbogbo wọn kọ́ máa kó àwọn Yorùbá lẹ́rú ní gbogbo wọn ṣe àti gbogbo àwọn ọba wa pátápátá látòrí dé sálẹ̀, gbogbo yín pátá, gbogbo ẹ̀yọ́ bá àtàyè gẹ́gẹ́ ayé gẹ́gẹ́ àbí ló ń jẹ gbogbo yín pátá. Ẹ bára yín dá sọ́hún jáde, kílẹ̀ jẹ́ gan. Ẹ tọ́lọ́run ni. Ṣé ẹ political talks, ẹ ṣọ́ra yín o. Gbogbo dégbèrègbè tẹ́lẹ̀ fẹ́ máa dóò láàrin àwọn ìyàwó àti bàbá wa, ẹ ṣọ́ra yín o, ẹ ṣọ́ra yín o. Bò èmi sọ fún yín láti èní lọ, ẹ tún jẹ́ èèyàn mọ́. Gbogbo yín ẹ máa wọlé sí i lẹ́nujọ́ mẹ́ta yìí, gbogbo yín pípípí ní gbogbo yín bí adìyẹ ní kọ́lí, èèyàn máa lè yìí. Ẹ ṣé gan jàre, kọ́lọ́run jí gbogbo wa rè ó dàrú.